Kìdọ́mọ̀ àtàwọn àfáà míì tá a mọ̀ tán ṣiṣẹ́ kí ó ju gbọ́n tá a dákọ̀ yìí lọ. Wọ́n ṣiṣẹ́ kí ó ju àwọn mẹ́rẹ̀ẹ̀rin tá a dákọ̀ yìí lọ. Wọ́n bẹ́ẹ̀ lọ ni wọ́n bẹ́ẹ̀ ń gẹmọ yìí náà. Ọlọ́run sábà kẹ́ gbogbo wọn.
Àmín.
Tọ́ àwọn tó ń kọ́ ṣiṣẹ́ Ọlọ́run níbẹ̀ nígbà àwọn àbá ìdálẹ̀ kéwúlẹ̀, kọ́dà ẹlòmíì jẹ́ Ìbàdàn, kọ́dà ẹlòmíì jẹ́ Ògbómọ̀ṣọ́, kọ́dà ẹlòmíì jẹ́ Haúsá tó kọ́kọ́ ṣiṣẹ́ Ọlọ́run ní ibẹ̀. Ọlọ́run wọ́n sábà kẹ́ gbogbo wọn.
Àmín.
Kọ́dà láàrin àdàbí àti mọ̀rìkàsí, nígbà wọn kọ́ dá mọ̀rìkàsí náà lẹ̀, àárí pàdàbí náà ṣiṣẹ́ mbẹ́, àbí ò ṣiṣẹ́ mbẹ́ ni? Àdàbí ṣiṣẹ́ mbẹ́ kótó di pé mọ̀rìkàsí náà wà bó ṣe wà o. Ọlọ́mọṣá fàlùbáríkàsí gbogbo ẹ̀.
Àmín.
Mọ̀rìkàsí wa ṣiṣẹ́ ní Darul Kitab, kò wá ṣiṣẹ́ ní Darul Kitab. Ṣáàtù ni àmọ́ bára wa ṣe ni.
Insha Allah.
Kò èmi náà lè kọ́ wọn lè kí ó tiẹ̀ ṣe lè kéwù mi só ti yé báwọn pọ́ǹtì yẹn kò síbi tí n ti lè kílíà rẹ̀. Àwọn ọmọ mọ́kàsí tó ń bẹ lọ́dọ̀ mi Darul Kitab, wọ́n pín sí bí ọ̀nà méjì àbí mẹ́ta. Àwọn ọmọ mọ́kàsí, àwọn ọmọ Darul Ulum, ilé kéwù wa, ilé kéwù àgbà nísàlẹ̀ kòtò. Àrọ́sà àlọ́ ẹ̀wù yẹn lẹ́ẹ̀kan sí.
Harasaha Allahu wa adamaha.
Gbogbo ẹ̀ tó bá fẹ́ ṣe rí yẹn kó ní àrọ́sà Allahu wa adama.
Harasaha Allahu wa adamaha.
Darul Ulum ìjábá ulama. Àwọn àfa nípìlẹ̀pìlẹ̀ kìí ṣe àfa màrìkàsí ló ṣiṣẹ́ ń bẹ̀ nìkan. Àfa àti èsè màrìkàsí ṣiṣẹ́ ń bẹ̀, bàbá akẹ́lẹ́ aláya ṣiṣẹ́ ń bẹ̀, bàbá wa mẹ̀másà wọ́n ṣiṣẹ́ ń bẹ̀, bàbá wa nísàlẹ̀ kòtò ọlọ́run jájà àlùbáríkà gbogbo wọn kọ́, gbogbo wọn ṣiṣẹ́ ń bẹ̀, gbogbo wọn ṣe màrìkàsí. Gbogbo àwọn kẹta máa fi da nìdọ́mù tàbí mi ẹja sinmi ẹ̀. Èmi bá yín dá sínú nǹkan báwọn, èmi wá tòlú ni, èmi wá bà mí jẹ́, ẹ̀yin ló sì wá bà mí jẹ́ lóun ní bàtẹ́nì kọ̀ọ̀kan wá jẹ́.
Àmín.
Bá a ṣe jòkó lónìí, ó dùn àbí ó dùn? Gbogbo alábára wa sọ̀rọ̀ dáadáa.
Alhamdulillah.
Àwọn mọ́kàtà ń bẹ ń Darul Kitab, àdàbíyà ń bẹ ń Darul Kitab, mọ̀kọ́ndòrò ń bẹ ń Darul Kitab, babalaba dùnmọ̀ wọ́n bẹ ń Darul Kitab tí wọ́n ń tíìkì níbẹ̀. Kí ló dé tó wá jẹ́ pé ní ojúmọ́ tá a bá ti ń sọ̀rọ̀ Darul Kitab, mọ̀ ní àwọn ọmọ Darul Kitab, àwọn àfa àmàlìkàsí ní ẹni náà fẹ́ gbogbo orú nǹkan ẹ̀já mọ̀ mọ̀ sọ báwọn mọ́ ẹ̀já fẹ̀mí dáadáa. Ọlọ́run ní tú mọ́ríkàsì láéláé.
Àmín.
Ọlọ́run jọ ọmọ lálùbáríkà sí i.
Àmín.
Àlùbáríkà yín sàn wá bá wa, tẹnumi ń sàn wá bẹ́yìn náà. Bá a ṣe máa lọ ayé náà nù tóòtì wa ta'khudh, ta'khudh wa tu'ti. Bọ́lá ń ṣe ní ká máa lọ ayé náà nù. Subhana rabbika rabbil izzati amma yasifun.